Àsìkò ti tó ní constituency 2 tá a wà yìí. Ẹ jẹ́ kí eku ilé ó gbọ́ kó sọ fún toko wípé ọmọ Àrẹ̀mú la fẹ́. Honourable Tajudeen Aremu fún Lagos State House of Assembly, Mushin constituency 2. Nǹkan ayọ̀ là á já sí. Ẹni tó lè ṣe, ẹni tó lè ṣe, tó mọ ohun tá a fẹ́ lágbègbè wa lẹ́jẹ́ bá lọ. Àsíá PDP, ẹ jẹ́ ó lé téńté. Bí ẹ bá ṣe ń dìbò fún Abdulazeez Ọlájídé Adédìran Jídé Jandor fún ipò gómìnà Èkó ní kí ẹ sì máa dìbò fún Honourable Tajudeen Aremu, èyí kájú ẹ̀. Ẹ wo manifesto ọmọ Aremu, oríire ẹ̀ mà ló dálé o. Revolutionary formula by promoting the survival of small scale business, àrò àkọ́kọ́ nù. E ní empowerment of women and youth. E ibẹ̀ ní alleviation the burden of parents and guardians through direct support of educational institutions. Ṣé wá rí àrò tó kù ní review of tax policies tó wà nílẹ̀ wa. Àyìn ẹ̀ṣá àti mọ ọmọ Aremu látànà kó tó dé ní bí o bá dérí ọba kò ní disappoint. Empowerment ń bẹ fún yín o, ẹ̀yin obìnrin wa àti àwọn ọ̀dọ́, ẹ̀yin olókoòwò kéékèèké, ìrọ̀rùn là á já sí. Ọmọ Àrẹ̀mú lòun wá mú ọ̀rọ̀ ẹ̀kọ́ lókùnkúndùn òjèrè sanwó bí sanwó ọ̀hún kọ́ gbogbo ẹ̀ lọ́mọ Àrẹ̀mú á rí sí bí ẹ bá lè yàn án sípò House of Assembly. Ẹgbẹ́ PDP ní ẹ̀yin ènìyàn wa, Mushin constituency 2, ẹ jára yín. Honourable Tajudeen Aremu èyí ṣẹni bẹ́ẹ̀ ó jèrè. Ó gbójú, ó gbẹ́nu, ó perégedé, ó dáńtọ́, ó ta wọ́n yọ, ó kẹrẹbúyẹrì, ó kàǹkà. Ìdí àràbà o. Mútanínà da Allah queen mashi ọmọ rẹ̀ Musa be àtẹwọ́lára Ládìpọ̀ Ìlàsàmàjà fún ipò House of Assembly yìí, ọmọ rẹ̀ mú nínú ẹgbẹ́ PDP ní kẹ́ dìbò fún. Àwa ọmọ Ìjẹ̀ṣà, Ìtìrẹ́, Àlàáfíà, Ìyálà títí wọ Fàtáyà tẹ́rẹ́, ọmọ rẹ̀ mú ṣèyàn òjèrè, ẹjẹ́ bá a lọ. Mushin Alásàlátù títí wọ bàbá lóòṣà, Ìdí Òro, ìyà yìí tó gẹ́ káàkiri gbogbo Mushin constituency 2 yìí ni Honourable Tajudeen Aremu àfọwọ́bà bó bá di Lagos State House of Assembly, Mushin constituency 2, PDP ní kẹ́ẹ̀tẹ̀lé. Lagos for Lagos ló lè ṣe, ẹgbà bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ mú ṣèyàn o. Gbogbo Mushin constituency 2 yìí, ẹgbára yín lọ́wọ́ àwọn afẹ́jẹmáfẹ́ ayó, àwọn tí wọ́n ń fi empowerment wọn gbé òjò sáìnà tọ́mọ rẹ̀ mú òní rí bẹ́ẹ̀ ó jèrè. Ọmọ rẹ̀ mú rí ẹ̀ manifesto fún Mushin constituency 2 yìí, èé ṣe ṣeréṣeré rárá rárá rárá. Doing nothing change nothing, fresh air la fẹ́, ẹjà fún ara yín lẹ́kọ̀ọ́ pátápátá. Jídé Jandor fún gómìnà, Fúnkẹ́ Akíndélé for deputy, Honourable Tajudeen Aremu fún House of Assembly, Mushin constituency 2 nínú ẹgbẹ́ PDP ní àwọn la fẹ́, àwọn ní ẹjẹ́ ayọ̀ lóye. Ẹ wo Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́ inú team Jandor lèmi wà ó jèrè fún Lagos State House of Assembly, Mushin constituency 2 yìí, Honourable Tajudeen ọmọ rẹ̀ mú gangan lẹ́jẹ́ ayọ̀ lóye.